Ẹ káàárọ̀ gbogbo ilé o, ẹ káalẹ́, ẹ káàsán níbi gbogbo tẹ́ bá ti ń wò mí káàkiri gbogbo àgbáláyé. Orúkọ mi náà ni Adéníran Tìmílẹ́yìn Samuel, tí gbogbo yín mọ̀ sí Comrade Tisa. Mo jẹ́ ọ̀kan lára àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ dẹ̀ rí pé mo wà lára àwọn kan gbòógì tó ti ń mú ètò wá fún yín nípa ọ̀rọ̀ Ta lọ́lọ́run àti nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. Ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ gan. Ẹ má bínú pé ó pẹ́, ó tójọ́ 3. Mo wà níbì kan ni, so kò sí àyè púpọ̀ lọ fún mi. Mo ń ṣe àwọn ètò kan lọ́wọ́ ni, so kò wá sí àyè fún mi. Ó jẹ́ ohun tó bà mí nínú jẹ́ gan nígbà tí mo gbọ́ pé after ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ àti títójúbọ létà lọ bẹ̀bẹ̀ tí òye níbi tí òye ká ti bẹ̀bẹ̀ gan, tá à ń bẹ̀bẹ̀ káàkiri lórí pé a dẹ̀ bẹ ẹ̀yin àfa wa káàkiri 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 nílùú Ìlọrin káàkiri. Mọ̀mọ́ bọ̀bọ́ yìí, tẹ̀ bá tiẹ̀ wo irú ẹ̀bẹ̀ àwa yìí, ó yẹ kẹ́ wo mọ̀mọ́ rẹ̀ tó wá látòdìdí Ìbàdàn, tí mọ̀mọ́ yẹn wá dọ̀bálẹ̀ tó wá bẹ̀ yín lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, wípé kẹ́ jọ̀ọ́, kẹ́ gbọ́rọ̀ rẹ̀, kẹ́ dáríjì. Nígbà yẹn a ti wá rí gẹ́gẹ́ bí nǹkan tẹ́mi rí nínú ọ̀rọ̀ yìí pé kò ju pé wọ́n kàn sáfẹ́ fìyà jẹ náà lọ́nà ni. Ẹja sọ tọrọ mi tó tọrọ bá wa, ẹ mọ̀ jẹ́ ká pẹ́ ọ̀rọ̀ sọmọ́. Ìfìyàjẹ ló fẹ́ ló dàgbẹ́ fẹ́ fi jẹ́ pé dèdè bóyá tì mọ́ àtìmọ́lé tán yẹn ni tàbí ẹ fẹ́ rán lọ sẹ́wọ̀n. Ẹ jẹ́ ká mọ̀ tó bá jẹ́ pé nǹkan tó wà lọ́kàn yín nìyẹn, ká dẹ̀ gbà fọ́lọ́n. Èwo ni lónìí ẹ àwọn kan mọ́ wí wá ẹ ó jókòó nínú ṣóun nìkan ló kọ́kọ́ jókòó nínú ẹja sótọ̀rọ̀ náà. Ara àwọn tó ti jó báìbù náà àti wò tìmọ́lé náà. After gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ yẹn ti jókòó náà. Tó bá jẹ́ pé wàá mọ̀ pé ẹ ní nǹkan mìíràn sí Ta lọ́lọ́run, àwọn tó jókòó náà lẹ́yìn gbà yẹn àti gbà yẹn, before gbà yẹn, ó yẹ kẹ́ ti lọ tì mọ́ mọ́lé, ó yẹ kẹ́ ti lọ tì mọ́. Tó bá jẹ́ pé ẹ mọ̀ pé tóòtọ́ ẹ ní kankan pẹ̀lú bọ̀bọ́ ìpẹ́ ẹ̀dẹ̀ ní kankan tẹ́ fẹ́ fẹ̀mí rẹ̀ ṣe, because ẹ̀mí ẹ wà lọ́wọ́ yín náà látọjọ́ yìí. More than 100 days àbí 50 days ló ti lò ní detention níbi tí wọ́n fi sí náà. Oríṣiríṣi ẹjọ́ wa ń jáde. Ẹlòmíì ò ní ẹ òun ti pẹjọ́ ẹ tẹ́lẹ̀ kó tó di kékeré. Tó bá jẹ́ pé nítòótọ́, ẹ lọ withdraw àwọn cases yìí. Ẹ kò yẹ kẹ́ lọ ẹbẹ́ ti pọ̀ ẹbí kó ló ti di sọ lẹ́nu. Èmi gẹ́gẹ́ ti fẹ́ di pé èèyàn tí à ń pọ́nlé ni kò nílò àpọ́nlé mọ́ níbi tọ́rọ̀ dé yìí. Àti ń pọ́nlé ló tó náà. Ah, kí ló dé? Èèyàn ti lò more than 50 days, ẹ̀bẹ̀ ti pọ̀, lọ́ọ̀yà ti wá, everybody ti bẹ̀bẹ̀, gbogbo ibi tó ní ká ti bẹ̀bẹ̀ láti bẹ̀bẹ̀. Kí ẹ ti fẹ́ gbà nínú ọ̀rọ̀ yìí? Ah ah, kí ló dé náà? Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run lẹ́yìn gbogbo nǹkan tá a bá ń ṣe ilé ayé yìí o. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run gbogbo nǹkan tá a bá ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà nílé, ẹ bá mi follow page mi, ẹ bá mi like page mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, à ń sẹ́yìn grow page wa ni. Nǹkan tẹ́mi dẹ̀ rí tí mò ń sọ ojú yìí pé nípa ọ̀rọ̀ Ta lọ́lọ́run yìí, bọ̀bọ́ yẹn, ẹ̀mí ẹ ti wà lọ́wọ́ yín. Nǹkan tó wá wù ní kẹ́ fi ṣe, nǹkan tó wá wù ní kẹ́ fi ṣe. After gbà yẹn, nígbà tí mo wà níbi tí mo wà ní ibi, mo rí fídíò bọ̀bọ̀ kan náà, bóyá ní Germany ló wà ní, tó jó kúra náà. And if no, ẹ̀yin fẹ́ lè kọ̀wé sí Germany tẹ́ bá mi pẹ́pẹ́ tì mọ́lé. Tó bá jẹ́ pé nítòótọ́ ẹ̀ ní nǹkan síta lọ́nà àti ráwọn èèyàn tó ti jó tó Kúránì àti lẹ́yìn tó jó Bible tó ṣe everything. Bọ̀bọ́ yẹn gangan precisely fúnra rẹ̀, nígbà tó jó Kúránì yẹn, he came out publicly to apologize to you guys. Ó dẹ̀ bẹ̀yìn. Even video yẹn gan, ó delete ẹ̀ just láàrin 5 minutes. Nǹkan tó dẹ̀ fà ni pé àwọn nǹkan tó fi jó Bible, ẹ̀rí pé màá tó mọ̀ tẹnumọ́, tó fi jó Kúránì náà, àwọn nǹkan ló sọ yìí pé wọ́n jó Bible náà. Ó dẹ̀ rí, I saw the video, I have the video, there is evidence of this video here, wípé ok, tó bá jó Bible náà, Bible jóná, tó bá fẹ́ jó Kúránì náà, ó di ọ̀bọ, wàá di mùsù, wàá dolóńgbò, wàá di kíníkan kíníkan. And this guy want to make a practicalization of it. Ló ṣe lọ ra Kùránì, ó dẹ̀ ra, ó dẹ̀ jóná, ó dẹ̀ ní òun ò dọ̀bọ, òun ò di kíníkan kíníkan. And ìgbà tí accusation dẹ̀ ojú ẹsẹ̀ ilé mi gan yìí gangan ti pé Ta lọ́lọ́run, irú ìwà wo ló ń wù, ìwà ṣe jó Kúránì náà? Ó dẹ̀ ní kí wọ́n jọ kó má bínú. And he came out to make another public video. Ó dẹ̀ bẹ̀yìn, ẹ̀dẹ̀ lẹ́ ti gbọ́. Kí wàá lẹ́ tó fẹ́ gbà nínú ìgbà tẹ́ ń gbé lọ ilé ẹjọ́ yìí? Ẹ̀ẹ́nà gbé lọ ẹjọ́, àwọn tó pè lẹ́jọ́ ẹ̀ ó bani lórúkọ jẹ́ kíní kan. Èmi tẹ́ ẹ̀ rí pé ẹ ti lọ agbára ju bó ṣe yẹ lọ. Lẹ́yìn àpọ́nlé, ìwà mọ́ sọ kíní kan, lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kù. Àbùkù tí ń wọnú ọ̀rọ̀ yín báyìí níbi tẹ́ bá dé yìí, because kí ló dé? Àti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, ibi yóò ká ti bẹ̀bẹ̀ àti bẹ̀bẹ̀. Màá mọ mú àwọn fídíò kan wá fún yín kẹ́ wo lọ táwọn kan ti kọ́kọ́ jó Kúránì náà rí náà. Màá bọ̀bọ̀ tó jó Kúránì náà sọ fún, ó yẹ kẹ́ ti tì mọ́lé tó bá jẹ́ pé ní tòótọ́ ni ẹ fẹ́ tì mọ́lé. Kò ní jù báyìí lọ lórí ètò. Màá sì tún máa kàn sí, màá ṣe live program kan bóyá nírọ̀lẹ́ òní tàbí àárọ̀ ọ̀la. Mo busy gan níbi tí mo wà gan. I'm very very busy, kò sí àyè fún mi rárá. Fídíò tí mo ẹ pé mo kàn sáré break gan láwa, mo kàn sáré wá ṣe fídíò fún gbogbo yín ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin ẹ̀mí nílé, màá máa kàn sí. Ìfẹ́ tẹ̀ fi hàn sí wa kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde ká jà fún bọ́bọ́ yẹn. Ó ti pẹ́ tó láti mọ́lé, ẹ jẹ́ kán release bọ̀bọ́ yẹn. Kò ní bàjẹ́, ẹbí tí ó máa dára fún wa. Ó dàbọ̀, ọwọ́ máa ya gbogbo ẹ̀yin tẹ́ bá wà ń ṣe káàkiri, ẹ̀yin tẹ́ wà ń diaspora, ẹ ṣé gidi gan ni o. Àdẹ̀kù ẹ̀yin Kristẹni, àkúmúra ọdún tó ń bọ̀ lọ́nà, ọdún náà bá wa láyé lágbára Ọlọ́run. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, page mi yẹ, ẹ bá mi promote, ẹ bá mi share rẹ̀. Kò ní jù báyìí lọ. Ó dàbọ̀, ẹ ṣé.
Gani ìyẹn tún wá láàárọ̀. Gbogbo ẹ̀yin Muslim followers, ẹ jọ̀ọ́ nítorí ẹ má bínú fún fídíò tá a ṣe lánàá tá a ti jókòó rán. Ẹ jọ̀ọ́, gbogbo mo fi ọlọ́ọ̀bẹ àbẹ̀yẹn má bínú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Muslim followers bíi brother kan, brother Abdulgani, ìyẹn tún wá láàárọ̀, ó tún sá ń ṣépè lọ́n tiẹ̀ ni nínú fídíò tá a ṣe lánàá yẹn, ó tún padà ń ṣépè lọ ni. Bẹ̀kan náà mọ̀rítàdà ìyẹn náà sí ìyẹn náà bá wọn fà á, ìyẹn ò sì pé pọ̀ Adigun tún dé. Gbogbo yín mo bẹ̀ yẹn, má bínú. Ohun tí a fẹ́ kẹ́ mọ̀ nípa yín tá a kà yẹn ni wípé nípa Quran ni pé Mo rí fídíò kan ní online lánàá lánàá yẹn tó wọ́n á mú Bible, wọ́n máa ń jó Bible náà, wọ́n á jó Bible náà. So àwọn Muslim tó wà ní under comment yẹn wá sọ wípé táyé pé Quran ni, kò lè jóná. Ike yẹ pé Quran ni, téèyàn bá ti fẹ́ jóná, èèyàn sáré dọ̀bọ ni. Téèyàn bá ti fẹ́ jóná, èèyàn lè dá díẹ̀. Ẹnìkan ti jóná rí tó sáré yọ lápá tó yà sí kíni nìkan mọ́ pé ah, sáwọn kan sì tún believe pé ordinary ìwé ò lè jóná. Ọ̀rọ̀ Ọlọ́run ni, àní kò kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run wà ń bẹ, àkómọ́ náà wà ń bẹ. Báwo pé sípò àwọn kan náà sì ń bẹ believe pé ordinary ìwé ò lè jóná? The other time tá a sọ yẹn náà, àbí sọ pé irọ́ ni, kò lè jóná kíní kékeré kan.
Printed copy.
Printed copy ni, ìwé ni wọ́n print ẹ̀ ni, yóò jóná. Kí ni yẹn gan dẹ̀ ni kò sínú Kùránì gan fúnra ẹ̀ pé tó wá sún náà pé kò ní jóná. Àwọn tó mú ẹ̀sìn wọ́n ò fi ròyìn ẹ̀, àwa la fi ń gbéra mọ́ra. Ẹ̀mí kẹ́lẹ̀ káwọn yóò gbọ́n káwọn ẹ̀sìn pé àwọn kí ni yóò sínú ẹ̀sìn wípé ìrọ̀ ní jóná, kò sínú ẹ̀sìn ẹ̀ DSTV fèsì kábà ẹ̀, ibẹ̀ ní network wà, kò sínú ẹ̀sìn ẹ̀ kíní kan ní kábà ẹ̀ wà lọ́ọ́ kìsì ẹ̀, kò sínú ẹ̀sìn. So mo kàn fẹ́ jáwọn yẹn kó káwọn yóò mọ̀ pé àwọn kan wà tó sínú ẹ̀sìn táyé pé àwa mú bẹ́ẹ̀ ẹ̀ wọ́n mọ̀ gbọ́ pé wọ́n bímọ kankan ní country kan, ó wá mú Kùránì wá, wá sí kíní kankan wá, wọ́n bí ọmọ kan, wọ́n wá rí fi kíní kan sétí ẹ̀. Gbogbo kíní ìgbémọ̀ra ni advert ẹ̀sìn ni, nítorí wípé táyé pé táyé pé lọ́fẹ́ kéèyàn mú Kùránì wá ni Rasulullah sallallahu alaihi wasallam oní òmù Kùránì wá, Muhammad fúnra ní òmù Kùránì wá. Kéèké bí ọmọ kan wọ́n wá sí ọmọ fi náà nígbà tí Muhammad ti wá jáde tán, torí pé Kùránì gangan bó ṣe wá yẹn, Ọlọ́run kò fẹ́ kí wọ́n kọ́ lẹ̀. Ìfẹ́ náà bá kì ní kí pọ́nrọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run kì í sọ̀rọ̀ tó yẹ kọ́ lẹ̀. Kùránì fúnra ẹ̀ ló sọ pé ọ̀rọ̀ mi ẹ̀ ní kọ́lẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀ tó yẹ kọ́ lẹ̀. Ẹ bá mi ka. Ó yẹ bá mi ka Súrátù Káfù yẹn, Quran 18 verse 109, ó yẹ bá mi kà.
Ó bá jẹ́ pé kìkìdá ohun tó ń bẹ lórí ilẹ̀ ní igi ni gẹ́gẹ́ bí ìkọ̀wé.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n pẹ́ tí gbogbo igi tó wá gbẹ lórí ilẹ̀, ó di tán fi ń kọ̀wé.
Kí agbami odò jẹ́ tàdá rẹ̀.
Kí odidi odò, agbami odò ńlá, kó jẹ́ tàdá, kó jẹ́ pé kó di ink.
Agbami odò méje tún wà lẹ́yìn rẹ̀.
Kágbami odò méje mi tún wà kó jẹ́ ink, gbogbo odò tó wà kó jẹ́ ink. Kùránì là ń kà yẹn.
Àwọn ọ̀rọ̀ Allah kò ní tán lẹ́yìn tí àwọn nǹkan ìkọ̀wé wọ̀nyí bá tán nílẹ̀.
Ṣé ń gbọ́? Wọ́n ní táìpọ̀rọ̀ Ọlọ́run yẹn fẹ́ máa kọ́lẹ̀ níṣẹ́ lẹ́yìn ìgbà tí a kọ gbogbo tán, tẹ́ kọ gbogbo nǹkan tán, tẹ́ kọ everything tán, ọ̀rọ̀ Allah ò ní tán. Gbogbo mi, gbogbo gí ó ti tán, gbogbo eyín kí ó ti tán, gbogbo mi ó ti gbẹ, ọ̀rọ̀ Allah ò ní tán. Tó ṣe pé Allah ò fẹ́ kí wọ́n kọ́lẹ̀, tó mọ̀ kọ́lẹ̀, ó sọ pé àwọn yóò take care extreme to the level tó dé yìí náà ni, tó di pé wọ́n àmọ́ fi lu àwọn jìbìtì, wọ́n àmọ́ fi parọ́ mọ́ra wọn. Ẹ bá mi ka verse mi. Suratu Kaf, Quran 18 verse 109, ẹ̀ka.
Sọ pé, tí ó bá jẹ́ pé ibùdó jẹ́ tàdá fún àwọn ọ̀rọ̀ Olúwa mi.
Wọ́n tọ́ pé ibùdó tó tẹ̀sán fọ̀rọ̀ Allah o.
Ibùdó kúkú máa tán síwájú kí àwọn ọ̀rọ̀ Olúwa mi tó tán.
Ibùdó yẹn ó tán, ibùdó tó jẹ́ tàdá, tó jẹ́ omi kìíní yẹn ó tán. Ọ̀rọ̀ Ọlọ́run sì continue.
Kódà tí a tún mú ibùdó irú rẹ̀ wá ní àlékún.
Ká tún máa mú ibùdó yẹn wá lálẹ́kún, ká máa mú ibùdó yẹn wá lálẹ́kún. Gbogbo ibùdó igi àtomi tí gbogbo yẹn á di pen, gbogbo ibùdó àlàyé àmọ́ kọ̀lọ́ Ọlọ́run lọ ni, torí pé mo kò fẹ́ kí wọ́n kọ́. Ó ti mọ̀ kó tó máa ti kọ́ ilé òkè báyìí ló máa ṣẹlẹ̀, kò fẹ́ kí wọ́n kọ́. Èyí tó ṣẹlẹ̀ yẹn gan nìyẹn pé ìgbà tí wọ́n á rí fídíò yẹn ló wá mú mi sọ̀rọ̀ pé ah, wọ́n á rí pé àwọn èèyàn ti wá, wọ́n ti mú message wá bẹ́ni pé Muslim là ń bú, wípé Islam là ń bàjẹ́. Kò rẹ́ ṣe tí message wà fún yẹn, tó tí message wà fún yẹn gan nìyẹn. Tí message wà fún yẹn gan ni pé a fẹ́ káwọn èèyàn ó ronú yàtọ̀ sí bẹ́ẹ̀ ronú tẹ́lẹ̀. Àwọn ronú ìgbémọ́ra ẹ ẹ ẹ ìtọ́ àṣẹ kìnìkan, ó dọ̀bọ ni, ó dàjà ni. Ok, látara tí wọ́n ti wá sún ní ìsìn àti dẹ́kun àbí ti dáyán ẹ, wọ́n sọ pé àwọn èèyàn sọ pé kí tó ti kí post padà. Ní tá a fẹ́ kó ṣe gangan ò tí kò tí ì ṣe lára àwọn èèyàn. Àwọn èèyàn sì tún bí pé ẹ tó bá ṣe kìnìkan nìkan, wọ́n á rò bẹ́ẹ̀ torí pé ìbẹ̀rù àwọn àfáà wọn bí mo bà wípé wọ́n sáré lọ ṣe nǹkan ni mo fi delete ẹ̀. Mo sì rí pé ó ti fẹ́ máa tako ìfẹ́, mo delete ẹ̀, torí ọ̀rọ̀ tẹ́nìkan bá ń sọ, tẹ́nìkan bá ń sọ, tẹ́nìkan bá ń sọ. But èmi ò upload ẹ̀ torí èèmù pé mo fẹ́ ba Islam jáde yẹn kò ní mo upload ẹ̀ torí èèmù wípé mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé ìwé ni, ìwé ni. Ọlọ́run sì náà wọ́n ṣẹ́ mú kọ́ lẹ̀ tí mo là kànú kùnà yìí. Ọlọ́run náà wọ́n ṣẹ́ mú kọ́ lẹ̀ tọ́lọ́ ti mọ̀ pé ọ̀rọ̀ òun kò kìí ṣe téèyàn lè kọ́ lẹ̀. Tẹ́ bá wà wò fún àpẹẹrẹ, gbogbo ìwé láyé, wàá rí tó dá ń bẹ̀, wàhálà lè bù ń bẹ̀,